Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn Òjò Àánú. Òun ló tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Mo kí yín o, mo sì gbàdúrà pé Ọlọ́run yóò mú kí ayé yín kó dára lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀, àfọpẹ́ fún yín, àfìyìn fún yín, àjúbà yín torí pé ṣeun, torí pé àánú yín dúró láéláé. Bàbá, àyìn nínú tí ẹ ti ṣe tẹ́lẹ̀, àdúpẹ́ fún tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́, àtúfògo fún yín fún tẹ́ ẹ ṣe. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Jésù Olúwa, ẹ gba ìyìn wa. Bàbá, lónìí, lórúkọ Jésù, ló fọ́ tó àwọn ènìyàn rẹ. Ẹ jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Ẹ ṣí ìwé yín sílẹ̀, ìyẹn ọ̀rọ̀ yín, ẹ ṣí sílẹ̀ ní ọkàn àwọn ènìyàn kí ayé kó tún lè gba ìtúsílẹ̀ lẹ́ẹ̀kan sí. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ míì èyí tí a tún ní lónìí. Mo sì gbàdúrà pé bọ́lọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀bẹ̀ láàyè, wàá gbénú ayé yìí, wàá dẹ̀ lo ayé rẹ ní ẹ̀kúnrẹ́rẹ́ lórúkọ Jésù Kristi, àmín. Tí a ò bá gbàgbé ohun tí a ti sọ fún wa ṣáájú àkókò yìí pé a ó ṣiṣẹ́ lé lórí, lédè àwọn onígẹ̀ẹ́sì, òun la pè ní of sin, of righteousness, of judgment. Ẹni pé ní ti Yorùbá sọ pé ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo, ní ti ìdájọ́. Ẹ̀rí mo gbàdúrà pé lónìí Ọlọ́run yóò ṣí ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí mo ti gbà lẹ́ẹ̀kan, yóò ṣí sílẹ̀ gbaragada inú ọkàn wa kí òye lè yé wa lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká tètè bọ́ sínú ẹ̀kọ́ yẹn torí pé ohun tí a ó ṣe lórí ó pọ̀ gan-an. Kò dẹ̀ wù mí ká ṣe ẹ̀kọ́ kan ká ṣe ní ọ̀sẹ̀ 2 torí pé there are lot of grounds to cover. Mo gbàdúrà wípé ìyanu tó ti bẹ̀rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àti àwọn ẹ̀rí ńláńlá èyí tí à ń gbọ́ ní orúkọ Jésù Kristi á jẹ́ àjẹmọ́nú títí láé fún wa lórúkọ Jésù Kristi. Ibo la ti mú ẹ̀kọ́ yìí jáde? Ìyẹn kókó tí a sọ yẹn, ibo la ti mú jáde gan? Kíní kan máa ń yà mí lẹ́nu nígbà tí n bá rí program tí àwọn ìránṣẹ́ Ọlọ́run gbogbo bá ṣe. Ẹ̀rí bí ìgbà tó jẹ́ pé kò sí ọ̀rọ̀ nínú Bíbélì mọ́. Ẹ máa gbọ́ pé "my car now now", àwọn ọ̀rọ̀ tí ò mú ẹ ẹ tí ò fẹsẹ̀ Kìrìsìtẹ́nì múlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ wo ibi tí a ti mú ọ̀rọ̀ yìí jáde. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù orí 16, bẹ̀ láti ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 11. Ibẹ̀ ni ọ̀rọ̀ náà ti jáde láti ẹnu Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kà á, mo ní the book of John, the Gospel according to St. John, chapter 16, from verse 7 to verse 11. Bíbélì sọ wípé, mo ní Bíbélì èdè Yorùbá àti ti Gẹ̀ẹ́sì níbí, ṣùgbọ́n ẹ jẹ́ ká kà á ní èdè Yorùbá kó lè yé wa dáadáa. Bíbélì sọ pé, "Ṣùgbọ́n òtítọ́ ni èmi ń sọ fún yín, àǹfààní ni yóò jẹ́ fún yín bí èmi bá lọ, nítorí bí èmi kò bá lọ, olùtùnú kì yóò tọ̀ yín wá, ṣùgbọ́n bí èmi bá lọ, èmi ó rán sí yín." Kí ni kan mo fẹ́ ká wò? A ti ń kà lọ sí ẹsẹ̀ 11 o, ṣùgbọ́n mo fẹ́ ká máa mú Bíbélì ní ẹsẹẹsẹ kí òye ọ̀rọ̀ Ọlọ́run kó lè yé wa gan. Ọlọ́run Jésù ń sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ níbí pé tí òun ò bá lọ, ó ní kò ṣe wọ́n láǹfààní. Ó ní ṣùgbọ́n tí òun bá lọ, òun á rán olùtùnú sí wa. Náà mo fẹ́ ká ka kíní kan ní èdè òyìnbó. Lágbára Ọlọ́run, bóyá ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dà pé ọ̀sẹ̀ tó ń bọ̀ la máa ṣe. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa ẹ̀mí mímọ́. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? There are lot of misconceptions, ṣùgbọ́n a ó ka Bíbélì, a ó sì mú jáde ta ló ń jẹ́ ẹ̀mí mímọ́ gan. Ṣùgbọ́n mo fẹ́ ká wo kíní kan ní èdè òyìnbó ní verse 7 tá a kà yẹn ni. Jésù sọ kíní kan ní the last line, ó ní, "I will send him to you. I will send him to you." Ẹ̀rí àwọn tó tí ó kọ́ wa ní èdè èbó yìí, ìyẹn pé àwọn elédè èbó, wọ́n fi yé wa pé tí nǹkan bá jẹ́ abẹ̀mí tó jẹ́ ọkùnrin, wọ́n á pè ní he. Tó bá jẹ́ obìnrin, wọ́n á ní she. Tó bá jẹ́ pé bóyá igi ni, bóyá òkúta ni, wọ́n á pè ní it. Ṣùgbọ́n a lè lọ bẹ̀rẹ̀ rárá lónìí, ṣùgbọ́n mo kàn fẹ́ yan fún wa ni wípé Jésù ní tóun bá ti wá lọ yẹn o, òun rán olùtùnú fún wa, àwa tí à ń tẹ̀lé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú kíkà. Ìgbà tó bá rán olùtùnú yẹn wá, kí wá ní olùtùnú gan fẹ́ ṣe gan? Ìyẹn mímọ́, iṣẹ́ wo gan ló ní ṣe nínú ayé mi àti ìwọ àti nínú ayé generally ní tí a wà yìí? Ẹsẹ̀ 8, verse 8, Bíbélì sọ pé nígbà tí òun bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Èmi ò rò bóyá yẹn nílò ká tún máa wá dictionary ká tó túmọ̀ yẹn o.
Ó ní tí olùtùnú yẹn bá dé, ó máa ṣe ó máa iṣẹ́ kan péré ló ní í ṣe láti fi òye yé wa ní ti ẹ̀ṣẹ̀, ìkejì ní ti òdodo, ìkẹta ní ti ìdájọ́. Sẹ́ni Jésù tún wá kọ́ wa ní ẹ̀kọ́ yẹn ní ọ̀nà tí ó fi yé gbogbo ènìyàn. Nígbà tó dé ẹsẹ̀ kẹsàn-án, ìyẹn verse 9, ó wá bẹ̀rẹ̀ sí í ṣàlàyé ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹsẹ̀ kẹsàn-án sọ pé ó ní ní ti ẹ̀ṣẹ̀, nítorí tí wọn kò gbà mí gbọ́. Ẹsẹ̀ kẹwàá sọ pé ní ti òdodo, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá, ẹ̀yin kò sì rí mi mọ́. Ní ti ìdájọ́, nítorí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Praise the Lord. Wow. Ẹ wo, ní ìgbàkúùgbà tí n bá ka Bíbélì ẹ ní èdè tó bá wù mí láti kà á, kíní kan máa ń yà mí lẹ́nu. Ọlọ́run ló mọ̀ bí a ṣe compose yẹ àwọn ọ̀rọ̀ yẹn, kì í ṣá torí pé ìyè ni. Ẹ̀rí àwọn ẹ̀yin alákọ̀wé, ẹ ti ka àwọn ìwé kan, ìwé ayé jọ́hun, ẹ ìwé William Shakespeare, bíi Macbeth, àwọn èdè àtijọ́. Tẹ́ bá gbé dání nísìnyí, ẹ rí i pé kò fẹ́ nítumọ̀, ṣùgbọ́n Bíbélì ó kàn máa tàn ní lójoojúmọ́. Ẹ jẹ́ ká lọ mú ní kọ̀ọ̀kan, káwọn náà padà sí ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo, ní ti ìdájọ́. Ìyẹn ni pé ojúṣe tí Ẹ̀mí Mímọ́ ní í ṣe fún èmi àti ìwọ láyé yìí, òun ní láti fi òye yé wa ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo, ní ti ìdájọ́. Jésù ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣèmi. Ẹ wá gbọ́ o, tí ká tó débi tá a ti kẹ́kọ̀ọ́ Ẹ̀mí Mímọ́, tí bá ti wà ní àpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, tí bá ń rí bọ́n ṣe ń lo Ẹ̀mí Mímọ́, tàbí bọ́n ṣe ń sọ̀rọ̀ Ẹ̀mí Mímọ́, tàbí bọ́n ṣe ń lo ẹ̀bùn Ẹ̀mí Mímọ́, ha, máa pariwo pé, "Olúwa, ṣàánú ayé." Níbikíbi tí bá jókòó sí, tí bá ti tẹrí bàbá yìí, kọ́lọ́run kó ṣàánú wa, òní mo máa sọ, torí pé ní ọ̀pọ̀ ìgbà gan màá tún lọ padà wo Bíbélì pé ohun tí àwọn èèyàn wọ̀nyí sọ nípa Ẹ̀mí Mímọ́ kì í ṣe bẹ́ẹ̀. Kò síbi kankan ní Bíbélì tó fara pẹ́ ọ̀pọ̀lọpọ̀ kan tá à ń gbọ́ nípa Ẹ̀mí Mímọ́. Ṣùgbọ́n mo ní àti ìdébẹ̀ èyí tí a dé òní ẹja ṣiṣẹ́ lé lórí lónìí. Mo sì gbàdúrà pé ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sínú ọkàn mi àti ìwọ lórúkọ Jésù Kristi. Ẹ̀ṣẹ̀, ní ti ẹ̀ṣẹ̀, ìyẹn ni pé òye àkọ́kọ́ tí Jésù sọ pé Ẹ̀mí Mímọ́ yóò fi yé wa, òun ni òye ẹ̀ṣẹ̀. Tẹ́lá wá ka bẹ̀yẹn dáadáa o, ìyẹn ni pé ẹsẹ̀ tá a kà yẹn, ìyẹn ẹsẹ̀ ìkẹsàn-án, ó ní ní ti ẹ̀ṣẹ̀, nítorí wọn kò gbà mí gbọ́. Ẹ̀ṣẹ̀ tó ga jùlọ láyé, ẹ̀ṣẹ̀ kan náà sì ni, òun náà ni àìgbàgbọ́ àwọn ènìyàn. Ẹ̀rí Jésù sọ níbi kan ní ojoojúmọ́ òun náà fẹnu pé kò sí, kò fẹ́ sílé ọ̀hún, kò fẹ́ sí ṣọ́ọ̀bù ọ̀hún, kò fẹ́ sí agbègbè ọ̀hún tí wọ́n ti ní orúkọ Jésù lójúmọ́. Ṣùgbọ́n síbẹ̀, gẹ́gẹ́ bí Jésù sọ, wọ́n kàn fẹnu sọ ṣáá ni. Ẹ̀rí àìgbàgbọ́ ti pọ̀ jù, unbelief, àìgbàgbọ́ ó ti pọ̀ jù. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, a ò kíà bí ìṣòro wa ṣe lọ? Bẹ́ẹ̀ ni mo wí fún wa. Mo rántí encounter mi pẹ̀lú arákùnrin kan ní ìgbà kan. À ń sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run, a sọ lọ sí wa, sọ lọ sẹ́yìn. Èmi àti ẹ̀ sì gbà, a sì gbà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, suit àti collar oníyàtọ̀ wọn àti babaláwo. Tọ́mọ ní kọ́mọ́ babaláwo sílẹ̀ ní ògbóǹtarìgì babaláwo àti ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, suit àti collar tí ìránṣẹ́ Ọlọ́run wọ̀, òun ni ìyàtọ̀ ẹ̀ láàrin babaláwo. Iṣẹ́ kan náà wà lọ́wọ́ wọn. Ó gbà pẹ̀lú mi bẹ́ẹ̀. Èyí tó yà mí lẹ́nu jù ní pé arákùnrin yìí, ó gbà pẹ̀lú mi pé pásítọ̀ ṣọ́ọ̀ṣì òun, òun ò gbàgbọ́ pé ọwọ́ ẹ̀ mọ́ tán, torí pé òun ti lọ bá rí fún ìṣòro ohun tí ó dẹ̀ introduce òun sí. Ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu bẹ̀ tó yà mí lẹ́nu pátápátá ni pé arákùnrin ní òun ò kíá tí ìṣòro ayé òun bá ṣáà ti lọ. Ó pẹ́ kí òye tó yé arákùnrin yìí, ọ̀rọ̀ ẹ̀dá ti dojúrú pátápátá kó òye tó yé wípé Sátánì ò ní nǹkan kan tó fẹ́ fún yàn tí ọmọ Ọlọ́run ò bá ti ní ìgbàgbọ́. Ẹ̀rí mo rántí ẹ̀kọ́ kan tá a kọ́ wípé ǹjẹ́ o tiẹ̀ mọ ẹni tó gbàgbọ́? Ǹjẹ́ wọ́n fúnra ẹ̀ mọ ẹni tó gbàgbọ́? Jọ mọ ẹni tó gbàgbọ́. Ṣẹ́rí ìgbà míì àdàbí ẹ̀bẹ̀ ẹ̀, ó tẹ́ mi lọ́rùn láti bẹ̀bẹ̀, nítorí pé tí ẹ bá wo nǹkan tí ayé ẹlòmíì wá dàgbẹ̀yìn gbẹ̀yìn, àánú ẹ mọ̀ kó máa ń dé stage kan tí àánú ọ̀tá yẹn á dẹ̀ máa ṣèyàn abẹ́rẹ́. Ṣùgbọ́n ìwọ àti èmi ò kí ń ṣe ọ̀tá mi. Kí ló dé tí àfi níjọ ṣé báyìí ká lè rí ọ̀nà àbáyọ fún ara wa? Ohun tí mo sọ lẹ́ẹ̀kan ni pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì kò kàn wọ́n bí ìṣòro wọn ṣe solve. They are not concerned. Ẹ wo, Mo ti gbọ́ àwọn àṣírí ìjìnlẹ̀ kan tó jẹ́ pé tá a bá fi ṣe ètò ohun àánú, ẹlòmíì ò ní gbàgbọ́, á ní láíláí kò ṣeé kò lè ṣẹlẹ̀, ní àṣírí ìjìnlẹ̀ ńlá. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún àwa ni pé àkáwà gbọ́ ni ẹ̀rí èyí tá a fẹ́ sọ síta gan-an, láti bí àwọn èèyàn wọ̀nyí, ẹjọ́ ṣàlè lu ọ̀rọ̀ yìí kí ẹlòmíì lè kọ́gbọ́n níbẹ̀. Abẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, kí ẹjọ́ nítorí Ọlọ́run, kí ló lè mú Kìrìsìtẹ́nì kó ní ìṣòro, kó wá lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó pèrè ní pásítọ̀, kí ìyẹn wá gbé ìwo dání báyìí, life ìwo tí wọ́n fi aṣọ pupa sí lórí, tó dẹ̀ ń pògèdè sí, tí Kìrìsìtẹ́nì yẹn sì jókòó, tó ní ìṣòro náà ló léwu débẹ̀? Mo gbàdúrà pé gbogbo àwọn tí Sàtánì ti gbàkóso ọkàn wọn tí òye òye mọ́, Ọlọ́run yóò ṣí níyè lónìí lórúkọ Jésù Kristi. Ẹ̀wọ̀, ẹ má jẹ́ á tanra wa jẹ. Christianity as we know it is I don't even see it. Nígbà tí a wà ní kékeré, tí ìlú èmi wà ní kékeré, ẹnikẹ́ni tí a bá ti rí tó wọṣọ funfun tàbí tó pè ní bàbá nínú Olúwa, pásítọ̀ ni nígbà tá a wà kékeré o. Ṣùgbọ́n lónìí, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ̀rí, mo sọ fún alẹ́ kan, mo ní Kìrìsìtẹ́nì kò kàn wọ́n, kò kàn wọ́n rárá bí ọ̀nà bí ìṣòro wọn ṣe tán. Kí ni díẹ̀? Wọn ò mẹ́ni tí wọ́n ń sìn, wọn ò mẹ́ni tí wọ́n ń sìn. Ara iṣẹ́ tí ẹ̀mọ́ wa kọ́ wa nìyẹn. Taba tó bá ráyè, kó lọ ka ìwé Jóòbù orí 13 yẹn wà á débi kan. Ó ní tí ìwọ bá fẹ́ gbà kan lọ́dọ̀ rẹ̀, tó bá nawọ́ ẹ̀ báyìí kó fẹ́ gbà kan lọ́wọ́ rẹ̀, tó bá wo ọwọ́ ẹ̀ tó nà yẹn wípé àìṣedéédé kan wà níbẹ̀, Bíbélì sọ nínú ìwé Jóòbù yẹn wípé withdraw ọwọ́ ẹ̀. Kí ni kó lọ ṣe? Ó ní kó lọ fi sí òkèèrè réré, kó lọ fi sí òkèèrè réré nínú ìwé Jóòbù. Ó ní lẹ́yìn ìgbà yẹn tó wá padà wá, ó wá ń sọ àwọn ìyanu tó ń tẹ̀lé. Wo, ọmọ Ọlọ́run, mo fi ìyọ́lọ́run bẹ̀ ọ́ pé mo sọ fún ẹnìkan lẹ́ni, mo ní there is no monopoly of God's power. Kò sí yẹn mọ́. Aṣọ ìkélé tẹ́ḿpìlì, yàtọ̀ sí pé aṣọ ìkélé tẹ́ḿpìlì ti fàya, Ọlọ́run títí Ọlọ́run tó sọ pé ní ìkẹyìn ọjọ́, ìyẹn ní time tiwa yìí, Ọlọ́run sọ wípé òun á tú ẹ̀mí òun, ìyẹn ẹ̀mí mọ́, òun á tú jáde sára ènìyàn gbogbo. Lọ́kà lójú ẹ̀ dáadáa. Ó débi kan, ó sọ àwọn ọmọ kéékèèké, ó náà máa ríran, àwọn arúgbó wọn máa lálàá. So tẹ́nìkan bá sọ fún ẹ pé ọwọ́ mi ní ìṣerere ayé ẹ wà, sọ fún pé kó lọ tú dànù, pé rọ́ ni, pé ọwọ́ Ọlọ́run ni. Everybody have access to God anytime, any day. Kò sí rituals kankan láti kọjá lọ sí ibi tí ìtẹ́ Ọlọ́run wà kí wọn náà rí tiẹ̀ ṣe níbẹ̀. Ṣùgbọ́n kí ni iṣẹ́ wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run? Á dàbí ẹnìkan béèrè lọ́wọ́ mi lẹ́nìí, ó ní kí n ṣàlàyé ṣé kí ni ojúṣe ìránṣẹ́ Ọlọ́run láyé tá a wà yìí. Mo náà dàbí tour guide. Ẹ̀rí, ẹ̀yin tẹ́ ẹ ti lọ fún holiday, ẹ̀yin náà mọ̀ pé tẹ́ bá débẹ̀ yẹn, bóyá ẹ lọ sí Kenya, ẹ fẹ́ lọ ṣe safari, bóyá ẹ lọ sí Dubai, ẹ fẹ́ lọ wo bí ìlú wọn ṣe láti lọ sinmi, bóyá ẹ fẹ́ lọ sí France, bóyá ẹ fẹ́ lọ sí káàkiri àgbáyé, ẹ rí i pé èyí tó máa ń dáa jù tẹ́ fi máa gbádùn ìrìn àjò yín ni pé kẹ́ni tour guide. Òun náà máa sọ fún yín. Ẹ̀yin tẹ́ lọ Israel, ọ̀rọ̀ mi ayé yín, wọ́n sọ fún yín, ibi ni o, ibi ni Jésù, ibi ni wọ́n ti kàn má gbélébù, ibi ni wọ́n ṣe kíní kan. Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn láti fún àwọn èèyàn ní direction. Yàtọ̀ sí yẹn, iṣẹ́ wọn tún kò, iṣẹ́ wọn kọjá bí kán tọ́jú agbo àgùntàn. Ẹ̀rí èyí tí ó dàbí pé fẹ́ fọrùn lọ, èyí tó dàbí pé nǹkan ò lọ déédé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mi ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ torí pé opposite ẹ̀ òun ló kàn. Iṣẹ́ ẹ̀mí mímọ́ ni láti kọ́ wa nípa òdodo, ní ti òdodo. Ọ̀rọ̀ pọ̀, mo kàn fẹ́ máa mú díẹ̀ díẹ̀ lẹ́ni ni kó má dàbí ìjẹ́jọ́ tí a ráàyè gbàdúrà kankan. Abẹ́rẹ́ wọ́n ní ó ní ẹsẹ̀ 10, ó ní ní ti òdodo, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá, ẹ̀yin kì yóò sì rí mọ́. Ṣé rí ọ̀rọ̀ yẹn kò yí ọ̀pọ̀lọpọ̀ láti interpret bí ẹ rí bẹ́ẹ̀ yẹn. Nígbà tí ọ̀gá bá wà lé, ẹ jẹ́ kí n lo driver fi ṣe àpẹẹrẹ. Nígbà tí ọ̀gá bá wà ní mọ́tò, ẹ máa wo àwọn driver wọn yẹn, wọ́n máa wà careful, wọ́n máa wa mọ́tò yẹn jẹ́jẹ́. Tó máa débi gallop, wọ́n á slow down, mọ́tò àwọ̀ gallop á padà, á tún gbéra, wọ́n á máa lọ, wọ́n á máa lọ. Ẹ̀rí, ọ̀gá á rò bóyá driver gidi ló ń gbà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n fi mọ́tò rán driver kó jáde. Ẹ jọ̀ọ́, ìwọ náà gbà pẹ̀lú mi pé kì í ṣe bí driver ṣe wà nígbà tí ọ̀gá wà ní mọ́tò ló ṣe máa wà nígbà tí ọ̀gá ò sí ní mọ́tò. Nǹkan tí Jésù sọ fún wa nìyẹn. But now, mo fẹ́ fi yín sílẹ̀ báyìí o, mo lọ sọ́dọ̀ Bàbá o.
Mo fẹ́ fi yín sílẹ̀ láti wu ìwà ọ̀hún. Mo fẹ́ fi yín sílẹ̀ láti gbé ìgbé ayé. Mo fẹ́ fi yín sílẹ̀ láti ṣe ohun tó wù yín láìsí nílé mi, bóyá ó tẹ̀lé àṣẹ mi. Ó ní ní ti òdodo, mo fẹ́ fi yín lẹ̀ o, èmi ń lọ o. Báwo lẹ ti fẹ́ lo ayé yín? Ìwọ náà sì gbà pẹ̀lú mi pé ee Olúwa o. Arábìnrin kan sọ nǹkan tó rí níbì kan fún mi, ẹ̀rù bà mí. Mo ní eré àbóòtọ́? Ó ní kì í ṣe pé wọ́n sọ ìtàn fóun, ó ní òun lòun rí níbì kan ní ìjọ Ọlọ́run o, ní ìjọ Ọlọ́run o. Àsìkò á wà láti tẹ̀ sọ̀rọ̀ kí ló ń pè ní ìjọ Ọlọ́run gan. Abẹ́rẹ́ ẹ tẹ́ bá wo ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, pàápàá àwa Kìrìsìtẹ́nì gan, ìgbàgbọ́ wa ni pé kò sẹ́ni tó lè make ẹ̀ láì ṣe àwọn arúmọjẹ kan. Kò fẹ́ sí Kìrìsìtẹ́nì tí mi gbọ́rọ̀ yẹn lẹ́nu ẹ̀ tán pé ẹ wò bẹ́ẹ̀ bá ní kéèyàn máa ṣe holy holy, èèyàn ò ní rí ṣe láyé yìí. Ẹ ìgbàgbọ́ wa nìyẹn. Kò sí òdodo mọ́. Ṣé òdodo tiẹ̀ wà lórí pẹpẹ gan ni? Òdodo sí lórí pẹpẹ nígbà tí bàtí pásọ̀ bá lórí pẹpẹ, tó bá mọ̀ lọ́kàn rẹ̀ pé irọ́ ló ń pa fún àwọn tó wà bíi ẹ. Mo wà ní program kọjọ́ kan, pásọ̀ kan ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kó ń sùn mọ́jú. Ṣe ló ń bá wọn sọ, báwo lẹ̀mí Ọlọ́run ò ṣe ní jẹ́ kó ń sùn mọ́jú? Ẹ dákun, ọ̀nà wo lẹ̀mí Ọlọ́run ò ṣe ní jẹ́ kó sùn mọ́jú? Ó ṣàlàyé pé àwọn jọ pásọ̀ kan ní àwọn àtọ́lọ́run, àwọn jọ jẹun ni, àwọn jọ jẹun, àwọn jọ múmu ní àbọ̀lọ́run kan náà kọ́. Mo tún béèrè lọ́wọ́ ara mi pé ṣé kìí ṣe Ọlọ́run tí èmi sìn ní máa ń sìn? Abẹ́rẹ́ bẹ́ẹ̀ wọ́n dẹ̀ àwọn èèyàn wọ̀nyá dẹ̀ wọ́n pé lórí pẹpẹ irọ́ làwọn ń pa. Báwa ni àwọn àtẹ̀lé ṣe máa tẹ̀lé ìlànà? Mo sọ kíní kan láìpẹ́ yìí, òkodoro dẹ̀ ní tá a bá rí a ò ní sọ. In fact, tí a bá kó ìránṣẹ́ Ọlọ́run 10, tí a bá ní mẹ́ta tí ò ṣàgbèrè, ó yẹ ká ṣe test, ó yẹ ká ṣe thanksgiving níjọ́ Sunday. Ẹ má bínú, ẹ̀yin bàbá àti ìyá mi o, mo ń sọ òkodoro fún wa nìyẹn, ní ohun tí a ti rí àti ohun tí a ti gbọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìjọ kan báyìí, ó tẹ̀ tí wá jẹ́ normal, is part of the worship yẹn pé nínú ìjọ yẹn tí wọn ò bá ṣe àgbèrè ńbẹ, kí bàbá nínú Olúwa ṣe àgbèrè ńbẹ, àdúrà ò tí ì gbà nínú níbi táwọn tó burú dé. Àní pásítọ̀ kan sọ fún mi báyìí létí ara mi báyìí pé ẹ ẹ kò le tó yẹn, kò le tó yẹn, pásítọ̀, gbogbo ìtẹ́ ń sọ yìí kò le tó yẹn. Ó ní wòlíì, ó ní Dáfídì, ó ní ara ẹ̀ ó ní ẹ ó sọ, ó ló pè dé kan, ó ní Dáfídì lòún fi ìwà jọ. Mo ní kó ṣáàbò kó jẹ́ kí n gbọ́. Ó ní kíni? Ó ní Dáfídì tó bá ti dẹ́ṣẹ̀ kan báyìí, àwa kólùjọ abẹ́ sí kọrin ẹ, "Olúwa ó ṣe é, Olúwa ó ṣe é." Tọ́lọ́run bá ti rí jó, tó bá ti rí lù, orí àwú àdìrí lórí ìtẹ́, á kàn ká sí gbogbo ẹ̀ṣẹ̀ ni. Ó ní pásọ̀ onímọ̀jẹ̀ ń tẹ̀ ẹ́. Ó ní mo ṣe wà ẹ́, ó ní mo ní girlfriend tó ní supermarket. Ó lọ tó máa ń sọ̀rọ̀ nípa oúnjẹ, ó ní bẹ̀yẹ ti dí. Ó ní mo ní woman friend tó ń taṣọ oríṣiríṣi àsọtẹ̀. Ó ní sọ, ó ní òun ò fowó raṣọ rí. Ó lò ní woman friend tó jẹ́ top fashion designer. Ó wá ayé mi ní bàjẹ́ lórúkọ Jésù. Ohun tí mo sọ ni pé òdodo Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ yẹn ó ti wà extinct. Righteousness has become extinct nínú ìjọ. Ìwọ náà wò, ọjọ́ òní pásítọ̀ tiẹ̀ lórí àga wàásù tó wá wàásù pé òdodo, kó kàn sọ pé òdodo, righteousness, kó wá tún ẹ̀, kó define what is righteousness, kó wá bẹ̀rẹ̀ sí wàásù yẹn, kó wàá fún 30 ìṣẹ́jú. Ìwọ náà wo, ọjọ́ wo lẹ ti dánwó ẹ̀wò ní ṣọ́ọ̀ṣì? Ọjọ́ wo ló ti gbọ́rọ̀ ẹ̀gbẹ̀yìn? Irọ́ ni, irọ́ ni. Ohun tó wà bẹ́ẹ̀ ni pé tó bá ti di bẹ́ẹ̀, ìwọ máa gbọ́, "Our God is good, you will see what." Oh God, ẹ má jà lọ bẹ̀ yẹn, ẹ má jà lọ bẹ̀ yẹn. Ìwọ àtẹ̀mí náà gbà wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ wa, láti orí pẹpẹ wá, yàtọ̀ sí owó, owó ni number one. Ẹ̀mí mọ́ Ọlọ́run mọ̀ pòsíṣàn tẹ́lẹ̀ mọ́ wà ọgbà tẹ́lẹ̀ mọ́ tẹ̀ sí gbogbo àgbègbè bẹ̀. Tọ́mà ti rí àwọn daddy olówó, tí daddy olówó yìí ò bá ṣọ́ra, láàrin ọ̀sẹ̀ 3 wọ́n á di alàgbà inú ìjọ. Kí ló fà? Owó ọwọ́ ẹ̀ ló fẹ́ gbà. Tọ́mà ṣe wà tí wàásù bá máa bẹ̀rẹ̀ báyìí, tí ò bá parí sórí owó, ọkàn ní wàásù kì í balẹ̀. Tọ́mà ṣe sọjí, tí ò bá parí síbi owó, ọkàn onísọjí ò ní balẹ̀. Jẹ́rí gbogbo àwọn nǹkan wọ̀nyí oníbèrè tòjọ olóńbí àìṣòdodo. Ẹ̀yin náà rí ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ wa, àwọn pásítọ̀ abẹ́rẹ́ ìjà, ìjà burúkú burúkú, ìjà kátá nínú ìjọ kan náà. Àwọn pásítọ̀ orí ìjọ yẹn, wọ́n máa jẹun àwọn lẹ́sẹ̀. Abẹ́rẹ́ mo rántí láyé ìgbà kan, ìjọ kan, mo forúkọ bòjọ yẹn láṣìírí. Tẹ́lẹ̀ kan bá tí pásítọ̀ mẹ́ta bá jókòó báyìí, tí kan bá dìde pé ẹ̀jẹ̀ mo fẹ́ lọ tọ̀, tó bá ń padà bọ̀, kò ní jókòó síbi tó ti dìde mọ́. Ẹ mọ̀ díẹ̀, ìgbàgbọ́ ẹ̀ ni pé wọ́n lè gbọ̀n kan lẹ̀ fóun.
Adìláǹsìn Ọlọ́run alààyè, Ọlọ́run òdodo. Ẹ gbọ́, ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ni pé, ṣé ẹ̀mí mímọ́ wà ní agbègbè yẹn? Torí ara iṣẹ́ tí ẹ̀mí wá ṣe ni pé kó fi òdodo kó fi hàn wá. Tàbá dé wà dé church, tàbá gorí àga wàásù, ẹ máa gbọ́ rébé gbogbogbò kàkàkàkà kókókó ẹ kìíní kan tomicology, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí ò make sense, tí ò mọ́gbọ́n wá, tí ò kò ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run. Mo sọ fún wa, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á wo Bíbélì, èmi àti á wo Bíbélì. Ìwọ náà á gbà pé kí ló pè ní ẹ̀mí mọ́ gan, kí ló pè ní ẹ̀bùn rẹ̀? Àwa yé wa pé àṣírí dédé ni mo ti bá wọn ṣe látọ̀yọ̀ ọjọ́ yìí, ṣùgbọ́n mo ló látòní lọ, mo gbà dédé lọ́wọ́ ẹ, èmi náà gba dédé lọ́wọ́ ara mi ẹ, torí ibi tó ti ń tọ́jú aláìsàn ní tọ́jú ara ẹ. Pé láti òní lọ, ọ̀rọ̀ Ọlọ́run, it will come alive in our life in Jesus' name. Abẹ́rẹ́ wọ́n sọ̀rọ̀ nípa ara iṣẹ́ tí ẹ̀mí mímọ́ tó wá ṣe nìyẹn ní ti ìdájọ́. Ẹ wò, tí ẹ bá ní ẹ̀mí Ọlọ́run nínú, kò ní ìdíwàásù bóyá bákan, torí pé ìgbé ayé ẹ̀ á wu ara ẹ̀ fúnra ẹ̀. Abẹ́rẹ́ ní ti ìdájọ́, ẹ jẹ́ ká kà á, ẹ jẹ́ ká kà á. Ó ní ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Ìyẹn ni pé ẹ̀mí mọ́ ń jẹ́ ká rí, ó fẹ́ jẹ́ ká mọ̀ pé àtúbọ̀tán wà. Kí ni àtúbọ̀tán lédè òyìnbó? Consequence. Ara iṣẹ́ ìmọ̀ ni pé kó jẹ́ kó á mọ̀ yìí pé there are consequences for every actions and inactions. Abẹ́rẹ́ láyé tá a wà yìí, ẹ̀jẹ̀ ìpè láyé tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásọ̀ wọn ti ń dọ́gbọ́n wà àwọn ìwàásù kan wípé bí ìgbà tí ò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń dọ́gbọ́n. Ẹ kì í fetí sí i tẹ́ bá ti ń gbọ́ ìwàásù rẹ̀, ẹ kì í fetí sílẹ̀ dáadáa. Tẹ́ bá fetí sílẹ̀ dáadáa, ẹ rí i pé àwọn pásítọ̀ kan tá a ti tá a expect pé àwọn wọ̀nyí gan ló lè kó ọ̀pọ̀ èrò lọ sí ọ̀run, wọ́n ti wá wọ àwọn ìwàásù kan débi pé téèyàn bá farabalẹ̀ gbọ́ wọn dáadáa, ohun tí wọ́n sọ ni pé kò tiẹ̀ sí ìdájọ́, pé ayé yìí ló mọ̀. Ẹ mo ṣe get wọn, wọ́n ti wá ń teach science. Ẹ̀yin tẹ̀lé mọ̀ science, ẹ mọ̀ pé nǹkan tí àwọn scientist ayé ìgbàgbọ́ ni pé Big Bang theory òní theory tiwọn. Theory tiwọn kì í ṣe theory Bíbélì. Àwọn pásítọ̀ kan tí wọ́n wàásù Big Bang theory díẹ̀díẹ̀, ó ti wọnú wàásù wọn, mo ti rí. Ṣùgbọ́n mo gbàdúrà wípé láyé, ẹnikẹ́ni ò ní fa Ọlọ́run àpáàdì lórúkọ Jésù Kristi. Ẹ rí, ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Mo fẹ́ oríṣi àdúrà méjì la máa gbà ní alẹ́ yìí. Ẹ jẹ́ kí wọ́n fún yín ní àpẹẹrẹ kan tí ó máa wá lead wá sí apá kejì àdúrà tí a fẹ́ gbà, torí lẹ́yìn ẹ̀kọ́ yìí, àdúrà ò ní pọ̀. Ìwọ àti èmi láwa padà lọ sórí eékún wa nínú kọ̀rọ̀ yàrá wa, ká lọ bá Ọlọ́run sọ òkodoro ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ gbàgbọ́, ká tó dìde, Ọlọ́run fúnra ẹ̀ alànà wa bá wa sọ̀rọ̀. Mo rántí ní ọ̀ní ọdún kan, nígbà tí mo wà ní former church mi, wọ́n post mi lọ sí ìjọ yẹn. Ṣẹ́rí ìjọ yẹn, àwa kan ní àǹfààní ní church yẹn pé wọn ò kí ń post wa lọ sí ìjọ kéékèèké. Ìjọ yẹn tóbi dáadáa. Nígbà tí mo wọ ìjọ yẹn, tí mo rí wọn, mo kàn rí wọn láàárín ọ̀sẹ̀ kan. Mo wá pe arákùnrin kan, olórí àwọn protocol ni, usher là ń pè ní protocol ní church yẹn, olórí àwọn protocol. Mo ní kó jọ kí làwọn pangolo, mo ti pè náà ní Ọlọ́run dáríjì. Mo ní àwọn pangolo tí wọ́n fi ń gba ọrẹ Olúwa níbí lóṣooṣù dà? Ó ló wà nínú drop. Mo ní kó lọ kó gbogbo ẹ̀ wá. Ó kó jáde, ó ti ń dọ̀tí díẹ̀. Mo ní kó lọ fọ̀, ó fọ̀. Mo ní kó dry ẹ̀, ó dry. Mo ní kó kó fún mi. Bó ṣe kó fún mi, bá kó lọ sínú cupboard kan ní ọ́fíìsì, bá tì mọ́bẹ̀. Nígbà tó máa wá fi di ọjọ́ tó yẹ ká ṣe Holy Communion service, mi tiẹ̀ sọ̀rọ̀ jábẹ̀, mi tiẹ̀ sọ̀rọ̀ lọ bí Holy Communion, àkànṣe orí ọ̀fẹ́ làbá lọ. Àwọn ẹ̀kan kù pé ó ní ẹni usher kan wá bá mi ní, "Daddy alàgbà kìíní, ní Holy Communion service." Mo ní máa ṣe tiẹ̀. N bá lọlé. Nígbà tó máa tó wákàtí kan, nígbà tí mo délé, nọ́bà làwọn alàgbà ìjọ mi bá dé. Kì í ṣe gbogbo wọn o, àwọn mẹ́rin ni wọ́n rán wá. Bàbá kí wọn, ọba mi ní sitting room mi jẹ́jẹ́. Èmi sì ń gba atẹ́gùn kí n wo news díẹ̀ kí n tó lọ sùn. Nọ́bà ní àwọn fẹ́ rí mi ni. Mo ní, ẹ ṣe kò sí o? Àwọn ní a ò ṣe Holy Communion service rárá, pé ẹnìkan ló ti fura náà last week, pé mi ò ti announce ẹ pé ìjọ mẹ́jọ o ní Holy Communion service wa o. Gbá kò bá sùn, mo wá ní wọ́n ṣe ẹ. Wọ́n ní ǹjẹ́ àwọn fúnra wọn tán jẹ́ alàgbà ìjọ, èmi ṣe dé ní o, But àwọn tó jẹ́ pé ọmọ ìjọ yìí ni wọ́n ti wà bíi tipẹ́, ǹjẹ́ wọ́n notice pé àìsàn àti ikú ó wà nínú ìjọ yẹn? Ṣé wọ́n notice bẹ́ẹ̀? Ah, wọ́n ní wọ́n notice bẹ́ẹ̀. Wọ́n nítorí ẹ̀ gan làwọn ṣe specifically lọ sí ọ̀dọ̀ founder yìí pé kó jọ pé èmi tàbí ẹnìkan, wọ́n dárúkọ pásọ̀ yẹn náà, pé kán gbé wọn wá sí ìjọ wọn, pé ikú àti àìsàn pọ̀ ńbẹ̀. Mo ní wọ́n ṣe é. Mo ní ṣé wọ́n fẹ́ gbòòtọ́ lẹ́nu mi? Wọ́n ní kíni? Mo ní ọ̀rẹ́ ara Olúwa tí mo mú kúrò yìí, tí mi ò announce yìí, mo ní àáfẹ́ tó ọdún kan kí n tó announce ẹ̀ tí n bá wà ní ìjọ yìí, torí pé ohun tó fa ikú àti àìsàn nìyẹn. Wọ́n ní ha, kò yé wọn. Wọ́n ṣàbẹ̀rẹ̀ pé ah, kí báyìí tún dé, kí ló tún ṣẹlẹ̀? Ní bàbá kan lára àwọn alágbára ní ó ní ẹ wò ó, ẹ ṣàlàyé ẹ̀ fún wa kó yé wa dáadáa pé báwo ni ara Olúwa ṣe jẹ́ ikú àti kíni. Mo ló yẹ kó yé, mo ló yà mí lẹ́nu pé kò wá yé yín láti ọjọ́ yìí. Ó lè yẹ kó yé yín, ṣé bá alàgbà ìjọ ni yín? Ó dá ẹgbẹ́ báìbù yín jáde. Àwọn kan ti gbé báìbù wọn sí ṣọ́ọ̀ṣì nígbà tí wọ́n wà mú ẹ padà lọ gbé báìbù yín. Èmi náà wọ yàrá, máa gbé báìbù tèmi náà. Ẹ wò ó, làbá gbé báìbù. Jẹ́ kí n ṣì. Mo ní ìgbà tí wọ́n dé, wọn náà ti gbé báìbù sàmú ní ẹ ṣe ẹ ṣí bẹ́ẹ̀lì yẹn sí Kọ́ríńtì kínní. Á dáa fún ẹ màmá, ó dà pé ẹ ti mọ ibi tí mò ń lọ. Ẹ màmá yẹn ti ń wò pé ya àwọn wọ́n ti rẹ́rìn sínú. Ẹ ti mọ ibi tí mò ń lọ. Mo ní kán ṣí bẹ́ẹ̀lì wọn sí Kọ́ríńtì kínní orí 11, ìyẹn First Corinthians chapter 11. Lórí káàkiri náà bá gbé bẹ́ẹ̀lẹ̀ náà mo máa ń ṣí. Èmi gbà yí pé wọ́n máa wò mí pé ah ah, kí ni máa fẹ́ sọ lẹ́nu? Àwọn tá àwọn a lè bí lọ́mọ náà, a lè bí lọ́mọ. Bẹ́ẹ̀ ni àwọn tó wà yẹn tó tọ́ ẹgbẹ́ bàbá mi ni wọ́n lè bí mi lọ́mọ dáadáa, wọ́n á gba ṣéǹjì gan. Mo ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, èmi á ka ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26. Ẹ yo, mo ní èmi á ka verse 25 and verse 26, ìyẹn First Corinthians chapter 11. Mo ní èmi á ka verse 20. Mo ní máa fún àwọn yòókù náà ní assignment o, àwọn mi náà ká o, but ẹ jẹ́ kí èmi kọ́ kà tèmi. Làbá bẹ̀rẹ̀ sí kà. Mo ní èmi á ka verse 25 o, má lè ka verse 26 o. Mo á náwó sí bàbá yẹn, mo ní daddy, ẹ̀yin á ka verse 27, ẹ̀yẹ́ kẹ́mi kà tán ká ṣàlàyé. Ẹ jẹ́ ká kà báyìí. Bíbélì sọ pé yẹn, mo ní First Corinthians chapter 11 from verse 25. Bíbélì ní, ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó sì mú ago lẹ́yìn oúnjẹ, ó wí pé ago yìí ni májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi. Nígbàkúgbà tí ẹ̀yin bá mú, ẹ máa ṣe èyí ní ìrántí mi. Wọ́n rẹ̀ wọ́n mìírí báyìí, wọ́n mìírí sí báyìí, wọ́n ní yes, yes, òun náà là ń ṣe. Mo kẹ́kọ̀ọ́ tó wà lọ́kàn wọn ni pé òun náà là ṣáà ń ṣe ìtẹ́ wa lọ stop yìí, ẹ fi jẹ́ ká máa ṣe ní ìrántí Jésù. Èmi mọ̀ ẹ̀kọ́ tó wà lọ́kàn wọn nìyẹn, torí mo rí lójú wọn, mo lè rí ẹ̀rín wọn. Ẹ tẹ̀ pé àwọn ẹni kan wà jẹ́ pé máa ti shoot ara ẹni fit báyìí. Mo mọ̀ pé tó wà lọ́kàn wọn ní. Ẹ jẹ́ kí n tó kà mí o. Wọ́n ní ẹsẹ̀ tó tẹ̀lé tèmi fẹ́ kà ní: nítorí nígbàkúùgbà tí ẹ̀yin bá ń jẹ àkàrà yìí, tí ẹ̀yin sì ń mu ago yìí, ẹ̀yin ń kéde ikú Olúwa títí títí yóò fi dé. Ha, wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní bẹ́ẹ̀ ni pásítọ̀, bẹ́ẹ̀ ni. Mo ní oya daddy, ẹ̀yin ẹ̀ka verse 27. Ni pásítọ̀ yẹn bá ẹni sọ́ọ̀rì ní alàgbà yẹn bá mú glasses yẹn, ó fi sójú, ló bá bẹ̀rẹ̀ sí kà. Ó ní nítorí náà ẹnikẹ́ni tí ó bá jẹ àkàrà tí ó sì mu ago Olúwa láì yẹ yóò jẹ̀bi ara àti ẹ̀jẹ̀ Olúwa. Ló bá dákẹ́. Jọ ẹ lọ kàbẹ̀ lóyìnbó. Bẹ́ẹ̀ sọ pé ẹ mo ní King James Version, má bínú, òyìnbó yẹn lọ díẹ̀. Ó ní wherefore whosoever shall eat this bread and drink this cup of the Lord unworthily shall be guilty of the body and blood of the Lord. Náà bá dákẹ́, náà bá wojú ara wọn. Mo ní sẹ́gbọ́n tó sọ bẹ́ẹ̀, mo ní kò tí ì tán wọn síbẹ̀ o. Ó ní apá kejì àdúrà wa lálẹ́ yìí. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ti jẹ̀bi ara àtẹ̀jẹ̀ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ wá wò pé ṣé ẹ̀ṣẹ̀ kan wà tí mo ṣe? Olúwa dáríjì mi, Olúwa kí ni mo ṣe báyìí? À, Olúwa ẹ ṣàánú mi. Àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ Kìrìsìtẹ́nì ó ní ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ti mú kó jẹ̀bi ara àti ẹ̀jẹ̀ Jésù. Kì í ṣe nípa eléyìí nìkan o, kò sáàyè àti study ẹ̀ ní o, wọn náà wàá rí àwọn àṣírí kan. Ṣé nígbà tí mo kà tó bẹ́ẹ̀ yẹn, mo ní daddy, mo ní ẹ̀yin ẹ̀ tún dúró, èmi ni màá tún ka ẹsẹ̀ 28, ìyẹn ẹsẹ̀ 28. Mo ní èmi màá tún ka yẹn náà. Ni mo bá tún kà lọ́jọ́ tá a wí. Mo ní ṣùgbọ́n kí ẹ̀yin kí ó wá di kí ó wá di kí kí ènìyàn kí ó wádìí ara rẹ̀ dájú, bẹ́ẹ̀ ni kí ó sì jẹ nínú àkàrà náà, kí ó sì mu nínú ago náà. Mo ní ǹjẹ́ mo ní ìjẹ́ gbọ́n tó bẹ́ẹ̀ sọ báyìí pé kí ènìyàn, mo ní èmi, ẹ̀yin alàgbà, Àwọn ọmọ ìjọ kí ó wádìí ara rẹ̀ dájú kó tó fẹnu kàn án. Ṣe àmọ̀ pé mi tí mọ̀ bí èdè òyìnbó ṣe sọ o, ṣùgbọ́n ní Yorùbá yìí, ó ní kó wádìí ara rẹ̀ dájú. Òyìnbó sọ pé kó examine himself, examine yourself. Kíkọ́ ṣe pé kó wádìí ara ẹ̀, wádìí ara ẹ̀ dájú, kó wà sure kó o tó fẹnu kàn án. Now, ìgbà tí mo kà bẹ́ẹ̀ yẹn, mo wá ní ẹ ẹ ẹ ẹ mo ní ẹ jẹ́ kí n tún wá ka ẹsẹ̀ méjì kún o kó lè yé yín dáadáa o. Bíbélì sọ pé àwọn kan ti jẹ kínní, wọ́n ti jẹ̀bi ara Jésù, wọ́n ti jẹ̀bi ẹ̀jẹ̀ Jésù. Bíbélì wa ní kí èèyàn kó wádìí ara rẹ̀ dájú o kó tó fẹnu kàn o. Ẹsẹ̀ tẹ̀lé, ó ní nítorí ẹnikẹ́ni tí ó bá ń jẹ, tí ó bá sì ń mu láì mọ̀ ara Olúwa yàtọ̀, òun jẹ, ó sì ń mu ẹ̀bi fún ara rẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Yàtọ̀ sí pé ó ti jẹ̀bi ara Jésù, ó ti jẹ̀bi ẹ̀jẹ̀ Jésù, ó tún jẹ̀bi ara rẹ̀. Excuse me. Ní ẹsẹ̀ 30 yẹn, verse 30, bẹ́ẹ̀ sọ pé nítorí ìdí èyí ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe di aláìlera àti ọlọ́kùnrùn, tí ọ̀pọ̀lọpọ̀ sì sùn. Ó mọ sùn bẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ kú ni. Ẹ sùn tí Bíbélì sọ bẹ̀ yẹn, ikú òní Bíbélì sọ bẹ̀, ikú tí ọ̀pọ̀lọpọ̀ sì kú. Wo, ìwọ ọmọ Ọlọ́run, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ẹ béèrè lọ́wọ́, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara pé kí ló fà gan tí Ọlọ́run kò ṣe mú alààyè ẹ òkú di alààyè mọ́? Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa, kí ló fà á tí èèyàn fi ṣàìsàn nínú ìjọ wa, tí gbogbo wa lè parapọ̀ tá a máa gbàdúrà, ó yá, wòsàn, wòsàn, tá a sì yọrí sí ikú? Kí ló fà á tó fi wá di pé tí àwọn pásítọ̀ kan bá ṣe RNG test, ẹ ẹ ẹ RNG miracle, tá a ní gbúrò miracle níbí kankan? Ó yẹ ká béèrè kí ló wá fà á tí Boko Haram tí wọ́n á fi kó bọ́ǹbù, wọ́n á kó tira, wọ́n á dẹ̀ mark church yẹn, wọ́n á ní so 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 church làwọn lọ bọ́ǹbù lọ́la. Wọ́n á dẹ̀ lọ, despite the fact pé àwọn ọmọ Ọlọ́run gbàdúrà, Olúwa dáàbò bò wá, dáàbò bò wá, nínú ìsìn níbi tí wọ́n ti ń sin Ọlọ́run alààyè, wọ́n á dẹ̀ kó bọ́ǹbù wá, wọ́n á dẹ̀ yí gbà, wọ́n á dẹ̀ pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọmọ Ọlọ́run. Kí ló fà á? Nínú ayé kan náà ni o. Ó ní ìyá mi ti sọ ìtàn fún mi ní ìlú Ẹ̀fọn Aláàyè, àwọn ọmọ Ẹ̀fọn Aláàyè. Mo sọ nínú ètò Ohùn Àánú ní ìgbà kan ní àwọn ọmọ Ẹ̀fọn Aláàyè nígbà mo ti gbàgbé nǹkan tán ló ṣẹlẹ̀ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ tún dàgbà jù wá lọ, ọ̀rọ̀ yẹn máa yé wa, tí àwọn tó dẹ̀ wá tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí para wọn torí pé àwọn Ọlọ́run kóra jọ láti gbàdúrà. Nínú ayé yìí, ó ní bàbá kan ní oko kan ní ọ̀nà Àkúrẹ́, tó bàbá oníkòkó, àwọn nínú oko kòkó, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tí wọ́n kó òkú wọn sínú store yẹn. Ṣùgbọ́n nítorí pé bàbá yìí jẹ́ a faithful tither, ó lè jẹ́ olùfọkànsìn, kì í ṣe pastor, wọ́n dẹ̀ pé oko ti gbaná o. Gbogbo àwọn èèyàn kan tó sáde oko wọn, oko ti dé store kòkó, àwọn kòkó tó ti gbẹ. Nínú ayé kan náà, nígbà tí wọ́n máa kó àwọn rubbish jáde, kòkó bàbá yìí, oh God, iná ò tiẹ̀ tí ọ̀tọ̀ ni pé kí iná jó nǹkan, ọ̀tọ̀ ni pé kí iná wí, iná wí kòkó bàbá yìí, ó dẹ̀ wà bẹ́ẹ̀ táwọn èèyàn ní ẹ́ miracle lélẹ́yìn. Irú miracle bẹ́ẹ̀ dà lónìí? Ẹ̀tàn, ẹ̀tàn. Ìdájọ́ ló kù tí Kìrìsìtẹ́nì wá ń gbà ń sìn. Ìdájọ́, ìdájọ́ ni. Kò fẹ́ sí àṣeyọrí fún Kìrìsìtẹ́nì mọ́. Ní kí ló fà á? Torí pé ẹ̀mí Ọlọ́run ò sí àrà, kò sí, kò sí. Forget about all this shekelebo whatever. Gbàgbé, gbàgbé gbogbo orúkọ bẹ́ẹ̀ tí ò ń gbọ́. Bíbélì sọ fún iṣẹ́ tí ẹ̀mí mọ́ máa ṣe. There is nothing that is convicting us again. Kò sí nǹkan kan tó tiẹ̀ ń tó ti ṣẹ́rí ní ìsìn báyìí. Olótú wa burú jù ní ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, wọ́n kàn tó wá ń gbègbè ayé wọn débi pé ìgbà Ọlọ́run ló mọ ibi tí a tún dé, a tún lọ báyìí, a tún wọn next level báyìí. Ẹnìkan fídíò kan hàn mí, ó send ẹ̀ sí nígbà tí mo ní Jésù Kristi, Jésù ẹ gbà mí, Jésù ẹ gbà mí. Ṣe ìyá wọn ni kí ló dé? Mo ní wá wò, tó bá wá wò, ìwọ náà sọ. Gbà tó nǹkan wò ní àìlè ti kọjá Jésù ẹ gbà wá o. Stripper, stripper, ẹ máa tó pè stripper. Ó wọ aṣọ tí wọ́n fi ń ṣe stripper yẹn, àwọn stripper yẹn, ó wá wọ̀, ó wá dúró sí orí pẹpẹ, ó wá bẹ̀rẹ̀ sí kọ praise and worship. Bẹ́ẹ̀ ni ó tún sọ fún wọn, ó ní receive, receive, receive. Nínú ayé kan náà tá a jọ wà yìí, abẹ́rẹ́ ó mà ṣe o, ó mà ṣe o. Àánú ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ó dẹ̀ ṣe mí, tó pé tí ìdájọ́ Ọlọ́run bá dé, Bíbélì sọ pé alágbára ọkùnrin á sunkún kíkorò. Mo gbàdúrà, gbogbo ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi, lábẹ́ bó ti wù kórí, ẹ̀ ò ní sunkún kíkorò lórúkọ Jésù Kristi.
Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ọmọ wọn á forí ṣánpọ́n, ìyàwó náà á forí ṣánpọ́n wọn, àwọn ọmọ wọn á kú mọ́ wọn lójú, wọn á sìnkú ọmọ wọn, á sìnkú gbogbo ẹ̀. Wọn á sọ pé wọn á ní ẹ pé àwọn ọmọ wọn ló forí kó kíní kan. Mo máa ń rẹ̀rìn tí bá ti gbọ́ ni. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run pátá, lórúkọ Jésù Kristi, ẹ̀ ní sìnkú ọmọ tàbí ìyàwó yín tàbí ọkọ yín. Kì í work bẹ́ẹ̀, kì í work bẹ́ẹ̀. Wọn náà gbà pẹ̀lú mi, bóyá orílẹ̀-èdè Germany ló wà, bóyá orílẹ̀-èdè Amẹ́ríkà ló wà, òun bá president orílẹ̀-èdè ẹ ṣiṣẹ́, ó wá ní òní, ó wá ní kò ní sí security. Security máa wà fún ẹ. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá gba ẹ̀mọ́ láàyè láti ṣe àwọn ojúṣe tí ó wáyé wá ṣe, ẹ̀rí oríṣiríṣi la máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni sọ fún wa pé ká má kọ́ ìwà àwọn kèfèrí. Kí ni tó fi ní ká má kọ́ ìwà àwọn kèfèrí? Kí àmì ọ̀run má bàa dààmú wa. Ó ní torí pé ó ń dààmú àwọn tó wà ní ayé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má yẹ ká tara wa jẹ. Ṣé àmì ọ̀run yóò dààmú àwa Kìrìsìtẹ́nì láyé tá a wà yìí? Ẹ jọ̀ọ́, orin burúkú wo láyé ń kọ tí Kìrìsìtẹ́nì kì í bá wọn kọ? Bí mi sọ orin music ọmọ ń sọ o, yẹn ni pé orin ìnira, orin ẹkún, orin ọ̀fọ̀, orin àìsàn, orin gbogbo ẹ̀. Ó dáa, kọ́rọ̀ mi lè yẹ dáadáa. Ṣé gbogbo nǹkan tí mo sọ látàárọ̀ nípa ẹ̀ṣẹ̀, nípa òdodo, nípa ìdájọ́, mo kọ ìdìbò kan síbí. Because we did not know what sin means, we are unrighteous, and that is why we are judged by all things. Torí pé àwọn ọmọ túmọ̀ ẹ̀ṣẹ̀, àwọn ọmọ túmọ̀ ẹ̀ṣẹ̀, kò sí ṣọ́ọ̀tù ẹ̀fẹ̀ sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ mọ́. Ibi tí wàá kò, in fact, mi mo má béèrè lọ́wọ́ àwọn tí bá bá sọ̀rọ̀ gbà mí, màá ní ẹ̀jọ̀ ìgbà ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ ní ṣọ́ọ̀ṣì yín. Wọn ẹlòmíì àárẹ̀ rìn abẹ́rẹ́, torí pé àwọn ní òye ẹ̀ṣẹ̀, orúkọ wa ń gbé ìgbé ayé àìṣòdodo. Ẹ̀rí oríṣiríṣi kan wá bẹ̀rẹ̀ sí jọ́ọ̀jì wa. Gbèsè ń ṣèdájọ́ wa, àìsàn ń ṣèdájọ́ Kìrìsìtẹ́nì, abẹ́rẹ́ ikú ń ṣèdájọ́ Kìrìsìtẹ́nì, stagnancy ó ń ṣèdájọ́ Kìrìsìtẹ́nì, ìfàsẹ́yìn ó ń ṣèdájọ́ Kìrìsìtẹ́nì. Oríṣiríṣi Kìrìsìtẹ́nì àgbàdua títí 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 tí kò ní rí nǹkan lórí ẹ̀. Kìdèkìdè ṣe ètí Ọlọ́run nìyẹn fún wa. Ètí Ọlọ́run yẹn kọ́ o, jẹ́ kí n sòótọ́ fún ẹ. Bíbẹ́ ó wá ti ṣẹ́ ní ètò wa dùn méjì fún ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ni pé frustration ti wá mú wọn. Ẹ máa sọ̀rọ̀ àdúrà pẹ̀lú mi, á ní kí ló tún fẹ́ gbà? Òótọ́ lẹ̀ ní kí ló fẹ́ gbà? Ẹlòmíì ti gbàdúrà, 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 tó bá dijú báyìí, kò tiẹ̀ mọ prayer point tó tún máa sọ mọ́. Nǹkan tó fà á, bàbá mi àti ìyá mi gbogbo, a ò mọ ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tó fà á nìyẹn. A ò ní ìṣíníyè ọ̀rọ̀ rẹ̀. Olùkọ́ kan gbégbé ayé bó ṣe wù, bó ṣe wá. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, kíní kan ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ̀rí màmá kan ni ó mú ọmọ wọn wá. Ẹ̀rí ìgbà tó mú ọmọ wọn dé, màmá bá ọmọ yẹn sọ̀rọ̀. Mo ní màmá yẹn, mo ní àgbàlagbà ní káwọn jókòó. Mo ní kó jẹ́ káwọn bọ́ síta. Mo á bá sọ̀rọ̀ pé, well, you have to. Ó gbàtà sọ̀rọ̀ débì kan, ó ní in fact, ó ní ó náwó báwọn ní kí n bà wọn lọ́wọ́, bá bà lọ́wọ́. Ó ní láti ìgbà tí màmá òun ti ní káwọn jáde, àwọn ti ibi kẹfà ní táwọn ti yà, pé ẹ̀yin nìkan lẹ́ make sense ní ibi kẹfà. Ah, bàtà wà wọlé, wọn ní, "Màmá, ẹ má yálé kiri mọ́." Màmá ní òun ò yálé. Mo ní, "Ah, ọmọ yín sọ ń sìn, ó níbi kẹfà níbi tẹ́ wá yìí." Ẹ ó láwọn bàbá wa náà ní Olúwa náà ni. Mo ní ẹ̀rí abẹ́rẹ́ kí lẹ́nì kìíní sọ fún yín? Ó ní wọ́n ní ẹnì kìíní sọ pé ìgbé ayé ọmọ yẹn gbé àwọn ọ̀tá ìdílé lọ́wọ́ ló wà ní ìjáàjì ẹ̀. Ẹnì kejì ńkọ́, màmá? Ẹnì kejì sọ pé wọ́n sọ pé ìyá bàbá ẹ̀ òun ní olóhùn ló fọwọ́ra lórí. Ẹ̀rí ní tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀mí mímọ́ wà nínú àwọn márààrún tó ti lọ, kí ló dé tí ọ̀rọ̀ gbogbo wọn ò ṣe bára mu? Anu Kìrìsìtẹ́nì máa ṣe mí o. Màmá yẹn wá ní ẹ òní kò mú bí, kò mú bí, kò mú bí. Abẹ́rẹ́ ọ̀pọ̀ ṣé ètè tiẹ̀ náà nìyẹn? Kò mú bí, kò mú bí, kò mú bí. Irọ́ o, kò work bẹ́ẹ̀ spiritually. Wọ́n á kàn sọ ẹ́ di àkìtàn, wọ́n á dà ẹlòmíì ti wọnú májẹ̀mú burúkú àti jáde gan níṣẹ́ tó wà ń bẹ̀. Abẹ́rẹ́ ẹ̀rí nínú àdúrà ìgbẹ̀yìn Jésù, Jésù gbàdúrà kan kó tó kú lórí igi àgbélébùú. Ṣe rí àdúrà yẹn, ó gbà á fún àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ nígbà yẹn àti gbogbo ẹni tó bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Mo á ka ibẹ̀ yẹn dáadáa. Mo á rí i pé four prayer points ní Jésù fi gbàdúrà. Ìwọ náà wá àyè kó lọ kà á, ẹ̀yìn kó lọ ka ìwé Jòhánù orí 17, orí ìyẹn pé John chapter 17. Wá àyè kó ka John chapter 17 yẹn, gbogbo ẹ̀, ẹ̀yìn gbogbo ẹsẹ̀ tó wà níbẹ̀. Ẹsẹ̀ yẹn ò pọ̀, kò pọ̀ rárá, 26 péré ni. Ẹ ká sáré bẹ̀ nítorí àkókò wa, bóyá a lè sáré ṣiṣẹ́ níbẹ̀. Ẹ̀rí nínú àdúrà gbẹ̀yìn Jésù, mo fẹ́ kárí kinní kan mú níbẹ̀, kárí kinní kan mú níbẹ̀. Ẹ̀rí àwọn ológbàdúrà fún níbí. Ẹ jẹ́ ká sáré wo ẹsẹ̀ kẹsàn-án, verse 9, àti ẹsẹ̀ 20, verse 20. Ẹsẹ̀ kẹsàn-án sọ pé, "Èmi ń gbàdúrà fún wọn, èmi kò gbàdúrà fún aráyé, ṣùgbọ́n fún àwọn tí ìwọ fi fún mi, nítorí pé tìrẹ ni wọ́n ń ṣe." Ẹni pé Jésù lóun ò gbàdúrà fún unbelievers, kò gbàdúrà fún aláìgbàgbọ́ o, ó gbàdúrà fún àwọn tí Ọlọ́run kó lé lọ́wọ́. Then ní ẹsẹ̀ 20, Jésù sọ pé ẹ ní ẹsẹ̀ 20, ẹ Jésù ní kì í sì ṣe kìkì àwọn wọ̀nyí ni mò ń gbàdúrà fún, ṣùgbọ́n fún àwọn pẹ̀lú tí yóò gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn. Ṣẹ̀rí bẹ́yẹn, ó ní kì í ṣe àwọn ọmọlẹ́yìn òun yìí nìkan òun gbàdúrà fún o, ó ní ṣùgbọ́n àwọn tó máa tún gbà ń gbọ́ ẹ̀rí nípa ọ̀rọ̀ táwọn yẹn bá sọ, nípa ẹ̀rí ẹnu wọn. Kí ni prayer point àkọ́kọ́? Orí ẹsẹ̀ 11 ló wà. Ẹyọ alẹ́ tún lè rí kà ní ẹsẹ̀ 21. Ẹsẹ̀ 11, Jésù sọ pé èmi kò sì sí ní ayé mọ́, àwọn wọ̀nyí sì ń bẹ ní ayé, èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ, Bàbá mímọ́. Ó ní pa àwọn tí o ti fún mi mọ́ ní orúkọ rẹ, kí wọn kí ó jẹ́ ọ̀kan, àní gẹ́gẹ́ bí àwa. Àdúrà àkọ́kọ́, prayer point àkọ́kọ́ tí Jésù gbà, àdúrà ìgbẹ̀yìn ẹ̀ ní pé kí àwa Kìrìsìtẹ́nì ká lè jẹ́ ọ̀kan. Prayer point àkọ́kọ́ nìyẹn. Ó tún repeat ẹ̀ ní verse 21 tó sọ pé ó ní kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan. Prayer point àkọ́kọ́ nìyẹn o, ká lè jẹ́ ọ̀kan. Jọ ṣé a jẹ́ ọ̀kan? Àdúrà Jésù ò gbà fún àwa tí ìgbẹ̀yìn ayé dé bá. Ó gbà lórí àwọn Kìrìsìtẹ́nì àtẹ̀yìnwá. Ó ń gbàgbọ́, ó ń gbàgbọ́, ó ń gbàgbọ́ tó dé ayé táwa, àdúrà yẹn ṣe lórúkọ Jésù, ọ̀run ò ní ṣe mọ́ lórúkọ Jésù Kristi. Ìwọ náà wọ́ o jẹ́ ìwọ náà wọ́, máa ń lọ jìnnà, wo church, the same church, the same mi ní kò compare branch yìí kan sí branch kejì, ìyẹn ti forí ṣọpọ́n dà, kò sí ọ̀kan nínú yẹn. Ṣùgbọ́n church gangan gangan tí wọ́n fúnra ẹ̀ lọ ṣe jẹ́ ọ̀kan níbẹ̀, kó lè mọ̀ pé ayé táwa yóò gba ìmọ́láyè láti ṣiṣẹ́. Àjẹ́ ọ̀kan. Ìjọ mi ẹlẹ́yàmẹ̀yà, ìjọ mi àwọn olówó lọ́tọ̀, àwọn tí ò ní lọ́tọ̀, ìjọ mi àwọn tí ó ga lọ́tọ̀, àwọn tó kúrú lọ́tọ̀, ìjọ mi ìjọ wọn tún ṣe competition gan, wọn kì í ṣe ọ̀kan. Nínú ìjọ mi àwọn tẹ́bi ń pa tó yẹ pé wọn ò bó ṣe ṣiṣẹ́ tó ọ̀nà nǹkan ò gba, ebi sì ń pa wọ́n nu ṣọ́ọ̀ṣì yẹn. Ojoojúmọ́ sì ni wọ́n ń ṣe program tó máa gbé pásítọ̀ wá tó máa fún ní hundreds of thousands. Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni wọ́n máa ronú pé ẹ àtúbẹ̀rẹ̀ mọ́tò kan fún ṣọ́ọ̀ṣì o. Ojoojúmọ́ ni. Ẹ wo ẹlòmíì tí ò tún ní gan, ẹlòmíì tí ò ní nínú àwọn ọmọ ìjọ, òun náà fẹ́ máa gbégbé ayé irọ́, á tún gbégbé ayé irọ́, á tún hide sábẹ́ irọ́, òun náà ṣáà máa tiraka kó lè bẹ́gbẹ́ mu. Níbi tí ẹlòmíì ti ń wọṣọ lówó iyebíye, aṣọ ẹlòmíì ya. Jésù ní kí wọ́n lè jẹ́ ọ̀kan. Ẹ jẹ́ ká wọ prayer point kejì, bóyá ẹ̀ ń tiẹ̀ wá gbà lórí wa. Ẹsẹ̀ 15 ló wà. Bíbélì sọ pé ní verse 15, ó ní èmi kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò ní ayé, ṣùgbọ́n kí ìwọ kí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi. Àdúrà yìí gbà lórí àwọn Kìrìsìtẹ́nì àtijọ́ o, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì tìsín ńkọ́? Ǹjẹ́ ìbéèrè tó máa béèrè ni pé ǹjẹ́ Ọlọ́run tiẹ̀ pa wá mọ́ kúrò nínú ibi tó ń ṣẹlẹ̀ sí àwọn aláìgbàgbọ́? Ǹjẹ́ kò ṣẹlẹ̀ sí àwọn Kìrìsìtẹ́nì? Àbí ibi tẹ̀mẹ́ ìráhùn pọ̀ lọ́kàn ẹlòmíì, ó kàn lọ ṣọ́ọ̀ṣì ni. Ẹ jẹ́ ká wo prayer point kẹta, bóyá ẹ̀ tiẹ̀ wá gbà. Ẹsẹ̀ 17 ní verse 17, òun Jésù gbàdúrà yẹn. Ó ní sọ wọ́n di mímọ́ nínú òtítọ́, òtítọ́ ni ọ̀rọ̀ rẹ. Ẹ má tẹ̀ já lọ sápá abẹ yẹn, ẹ má já lọ sápá abẹ yẹn. Jésù ní kí kọ́lọ́run kó dàkún kó sọ wá di mímọ́. Ṣàmọ́ ṣàmọ́. Mo gbé àdúgbò kan lẹ́kọ̀ọ́ yìí, àṣàyè gbọ́ ariwo ni, ariwo burúkú kí ìṣọ̀run wọn tó bẹ̀rẹ̀ agbágbágbágbágbá, àfi gbòòlà, àfi gbàgà, ìjà burúkú, ìgò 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 kẹ̀. Wọ́n dẹ̀ wá múná lọ, kò síná lórí kàkó yọ torchlight ẹ̀ níbo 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 olójẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀gbẹ́ ilé wa. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ká pásítọ̀ àti ìyàwó ẹnìkan, wọ́n ká wọn mọ́ orí ọ̀tà, wọ́n bára wọn sùn. Ṣe pé kí ìṣọ̀run tó bẹ̀rẹ̀, olùkàkọ́ àṣà sùn sílẹ̀, sùn sílẹ̀ sílẹ̀. Àmọ́ nǹkan tẹ́nìkan kan gbé náà wò, bóyá náà ti ń fura náà tẹ́lẹ̀, ó kàn gbé náà lọ sí ọ̀tà ló wo pásítọ̀ ní orí pulpit, ní orí ọ̀tà, ní orí ọ̀tà níbi tí pẹpẹ wà. Ó ní kí Ọlọ́run sọ wá di mímọ́ nípa ọ̀rọ̀ rẹ̀. Ṣáà tí ẹ̀ mọ ọ̀rọ̀ rẹ̀ gan. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ní ṣọ́ọ̀ṣì kan, mo kàn tí ẹ̀mí mọ̀ kan tí mo sọ débẹ̀, ni mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn, mi ìrántí kan tí mo sọ débẹ̀. Mo ní ẹ ṣáà mọ ìtàn Hánà níwájú Ọlọ́run àti ènìyàn. Wọ́n wò mí bí ọ̀bọ ni. Mo wá fẹ́ dàbí bàbá Sọjí. Ṣé ọ̀rọ̀ yẹn ti yé wa? Ò mọ bàbá Sọjí? Ah, ee, ee, sorry, ó ti gan pa microphone dẹ̀ dúró lọ́nà báyìí. Mo kò sí ẹnìkan tó jáde tó sọ pé ẹ sàmì mọ ìtàn Hánà. Mo tún bèèrè tó ẹ̀mẹ́rin, àbí ẹ mọ ìtàn Hánà? Ẹ mọ ìtàn Hánà?
Ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run ò wọ inú, ta ló fẹ́ sọ? Ta ló fẹ́ gbọ́? Òtún rẹ̀ everybody wá náà ni pé your glory will shine, your kíní kan will kíní kan, gbogbo àwọn ọ̀tá ìdílé kan die, gbogbo àwọn ọ̀tá tí ó wà lẹ́kùnlé kan die. Nǹkan tí gbogbo wa fẹ́, nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Tọ́ba àwọn àdúrà kan wà tí a lè pè báyìí, àwọn ará àwọn fúlàwà ìwọ̀n kan ní sọ fún Ọlọ́run nínú ìdílé bàbá, nínú ìdílé ìyá, ẹni tó bá sọ pé mi ò ní ṣe láyé yìí, káṣọ yá wọn lọ́rùn, wàá rí bọ́n ṣe máa gbàdúrà. Kí ló fà á? Àwọn tí wàá ti change, kò tiẹ̀ yé wa mọ́kàn tí Bíbélì sọ nípa àwọn nǹkan báwọn yẹn. Abẹ́rẹ́ ẹ jẹ́ ká wo prayer point kẹrin, bóyá Ọlọ́run tiẹ̀, bóyá àdúrà yẹn tiẹ̀ ti gbà lórí Kìrìsìtẹ́nì òde òní. Ẹ̀rí àdúrà yẹn wà ní ẹsẹ̀ 26, verse 24. Bíbélì sọ pé, "Bàbá, èmi fẹ́ kí àwọn tí ìwọ fi fún mi kí ó wà lọ́dọ̀ mi níbi tí èmi gbé wà, kí wọ́n lè máa wo ògo mi tí ìwọ fi fún mi, nítorí ìwọ ṣáà fẹ́ràn mi síwájú ìpilẹ̀ṣẹ̀ ayé." Ẹ rí prayer point yẹn. Jésù ní, Olúwa, àwọn Kìrìsìtẹ́nì wọ̀nyí, àdúrà tó wá ga jù mo fẹ́ gbà lórí wọn ni pé kẹ́ ẹ fún mi láàyè láti pè wọ́n sínú ògo mi ní ìgbẹ̀yìn ayé, kán wò bí ògo mi ṣe tó. Ìyẹn ni pé Jésù sọ fún wọn pé ọ̀run wà. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ lọ ọ̀run báyìí? Mo ní ta ló fẹ́ lọ ọ̀run? Mo rí sign yẹn nínú ìwé hymn book. Ẹ lọ máa wo àwọn New Pentecostal churches òde òní, gbogbo àwọn orin 1500, gbogbo àwọn orin 1600, gbogbo àwọn orin 1700, àwọn orin àtijọ́ wọ̀nyẹn, wọn ò tiẹ̀ kọ́ mọ́, wọ́n ti change ẹ̀. Ẹ mọ̀ díẹ̀, gbogbo àwọn orin yẹn, they are all heavenly minded hymns. Àwọn orin hymn ń sọ, àwọn all heavenly minded hymns ni wọ́n pátá, gbogbo àwọn orin àtijọ́ yẹn. Èwo náà fi dípò? Hip hop náà fi dípò báyìí. Mo wà church kan, wọ́n ní akọrin kìíní kan ẹbẹ́ ni yẹn, pásọ̀ kan wá fún mi ní ìwé orin wọn. Mo wá wo ọ̀rọ̀ tún ọ̀rọ̀ orin yẹn, ó ṣàlò ẹ̀ dákun. Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ wọ́n tún bá dénú hymn pé kọ́lọ́run jẹ́ kán ga ju ọ̀tá lọ, wọ́n tún bá dénú hymn. Kọ́lọ́run jẹ́ kọ́lọ́run pèsè owó fún wọn, wọ́n bá dénú hymn. Ọlọ́run á gbà wá. Èyí náà ìwà àdúrà mẹ́rẹ̀ẹ̀rin, prayer point mẹ́rẹ̀ẹ̀rin, ẹ̀ jẹ́ gbogbo ẹ̀ pátá kò tí ẹ̀ wúlò létí ènìyàn wọn. Ìjọ òun náà sọ̀rọ̀ pé ọ̀run wà. Abẹ́rẹ́ kẹwàá wo ìgbé ayé wa lónìí. Ẹ yo ètí ẹ̀mí mọ́ ìbá fi operate ayé, ìbá fi máa operate ayé wa. Ẹ kẹwàá wo ìgbé ayé wa nínú ìwé Róòmù orí 1. Kẹwàá wo ìgbé ayé Kìrìsìtẹ́nì òde òní nínú àwọn ìjọ gbogbo, nínú àwọn church gbogbo, crisis upon crisis, owó iná ni, ìjà ìjà lójoojúmọ́, tẹ̀m̀bẹ̀lẹ̀kun competition. Ẹ̀rí kí ló fà á? Ẹnìkan béèrè lọ́wọ́ mi bẹ́ẹ̀, ó ní, "Ẹ̀sà, kí ló fà á?" Mo ní wàá gbọ́ lálẹ́. Mo ní, "Mummy, ẹni sùúrù, ẹ gbọ́, ẹ gbọ́ lálẹ́." Nínú ìwé Róòmù orí 1. Mummy, ẹ mo mọ̀ kẹ́ máa connect mummy every time tó máa ń discuss every Monday, a máa ń discuss ohun tá a ṣiṣẹ́ lé lórí Friday. Ẹ̀rí nínú ìwé Róòmù orí 1, ẹsẹ̀ 28 sí 32, ìyẹn pé Romans chapter 1 verse 28 to verse 32. Bíbélì sọ pé àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìró Ọlọ́run nínú ìmọ̀ wọn, Ọlọ́run fún wọn, Ọlọ́run fún wọn fún fi wọ́n fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Ṣé wọn náà rí báyìí? Mo ní ṣé wọn náà rí báyìí? Ìdí ẹ̀ rèé o toríṣiríṣi fi ṣẹlẹ̀ báyìí, torí pé téèyàn bá ti kọ̀ láti ní ìmọ̀ Ọlọ́run nínú ẹ̀, ohun tó kàn fún ni pé Ọlọ́run á release ẹ̀ fún Mr. Iyè ríra. Àwa máa ṣe ohun tí kò tọ́. Ṣé wá ní nǹkan tí kò tọ́ yẹn, òun láwá gbà sí pé ó tọ́. Ohun tí kò tọ́ yẹn la máa fi ṣayọ̀yọ̀. Ohun tí kò tọ́ yẹn la máa múnú ẹ̀dùn ṣáá. Abẹ́rẹ́, ohun tí kò tọ́ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìwọ náà dẹ̀ gbà pẹ̀lú pé ohun tí kò tọ́ ló ń ṣẹlẹ̀. Abẹ́rẹ́, tó bá dijọ́ kan, tó bá dijọ́ kan, ó kù díẹ̀, ó kù díẹ̀. Ọlọ́run ti ràn wá lọ́wọ́ díẹ̀ díẹ̀ báyìí, á sì ràn wá lọ́wọ́ kanlẹ̀. Mo fẹ́ ṣe program kan láti compare this so-called miracle tá à ní lónìí pẹ̀lú àwọn agbára òkùnkùn, àwọn tí wọ́n sọ pé agbára òkùnkùn làwọn ń lò, wọ́n tí wọ́n jáde bẹ́ẹ̀, tí wọ́n sọ bẹ́ẹ̀. A máa compare, wá rí pé wàá ti rí similarities yẹn á ti pọ̀ jù. Àwọn máa analyse miracle pastor kọ̀ọ̀kan. Program yẹn ń bọ̀. Àwọn pastor wa kọ̀ọ̀kan tó ṣe miracle, Ọlọ́run ti bá wa ṣe, internet ti gbogbo ẹ̀ jáde, a máa play ẹ̀, ẹ̀yọ́ a máa sọ̀rọ̀ lórí díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹnìkan bá wa ṣe content yẹn, ó bá package ẹ̀ jọ tó yẹ pé wàhálà yẹn ò ní pọ̀ lọ́rùn ẹnìkan.
Ó ní Ọlọ́run wá fi wọ́n sí láti máa ṣe ohun tí ò tọ́, torí pé iye wọn ti ra. Iye Kìrìsìtẹ́nì òde òní ti ra. Mo gbàdúrà, iye ò ní ra lórúkọ Jésù. Ọ̀nà tí iye ìran yẹn fi lè ra ni wípé kò ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí wọ́n ní kò bí sọ pé kò fi ìmọ̀ Ọlọ́run, kò ready láti ní ìmọ̀ rẹ̀. Abẹ́rẹ́ wọ́n tẹ̀síwájú ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní wọ́n kún fún àìṣòdodo gbogbo. Wọn náà mọ̀ bẹ́ẹ̀. Tí bá ti sọ̀rọ̀, wọn náà máa imagine wá di júbà, wọ́n máa imagine àwọn church yẹn, máa imagine church yẹn. Wọ́n kún fún àìṣòdodo gbogbo, àgbèrè, ìkà, ojú kòkòrò, àwọn kan wọ́n kún fún ìlara. Wọn náà, gbogbo àwọn àti mo sọ inú ṣọ́ọ̀ṣì láti lè ká láti lè rí ìpànìyàn. Tí má ní ìpànìyàn, wá sọ pé àwọn ìpànìyàn ní ṣọ́ọ̀ṣì yẹn. Ṣé ẹ kí ẹ bá gbá ìtì ṣọ́ọ̀ṣì yìí? Àbí òkà ìbéèrè òmò pé nígbà tí ẹ bá ti fẹnu ẹ, wọ́n fẹnu pààyàn nígbà àìmọye ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ nígbà tí wọ́n méjì mẹ́ta ní ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ ọlọ́rọ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Ìjà, ìtànjẹ, ìwà búburú àti ọ̀rọ̀ kẹlẹ́tanijẹ́, ẹ asọ̀rọ̀ ẹni lẹ́yìn, àkórìíra Ọlọ́run, aláfojúdi. Ṣẹ́rí àwọn ìwà wọ̀nyí, agbéraga, ahalẹ̀, alọ́rọ̀ ṣe ohun búburú, ẹ aṣàìgbọràn sí òbí. Ẹni ó wá débì kan, ó débì kan ní ẹsẹ̀ tó gbẹ̀yìn, ó ní àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé ẹni tí ó bá ṣe irú nǹkan wọ̀nyí, kí ló ṣe? Ó yẹ sí ikú. Wọn kò sì ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tó ń ṣe wọ́n. Àbẹ́ẹ̀rí Jésù sọ̀rọ̀ kan, ní kì í ṣe àwọn wọ̀nyí òun ló yẹ sí ikú o, kì í ṣe àwọn wọ̀nyí, kì í ṣe àwọn tó ń ṣe kí ni wọn, àtàwọn tó ní inú dídùn, àtàwọn tí inú wọn dùn sí nǹkan báwọn wọ̀nyí. Àbẹ́ẹ̀rí tẹ bá rí ìjọ lónìí, ẹ̀tàn àti pásítọ̀ àti ọmọ ìjọ bí ètò ìjọ bí ẹ̀tàn. Ẹ̀ pàpà deceive pikin, pikin gan fúnra ẹ̀ náà kọ́, òun náà deceive pàpà. Ẹ̀rí ẹ jẹ́ ká sáré lọ sínú àdúrà wa fún ìṣẹ́jú kékeré tó kù. Ká sáré lọ sínú àdúrà wa fún ìṣẹ́jú kékeré tó kù. Mo ní apá méjì. Ní apá kìíní ni pé wò ó, lẹ́yìn tó bá ti gbọ́ ètò ìtàn, wọ́n náà bọ́ sórí eékún rẹ̀. Ìwọ náà mọ́ra rẹ dáadáa, èmi náà mọ́ra mi. Ṣé pásítọ̀ mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni ẹ́, ṣùgbọ́n ìdí tó fi fi ẹlẹ̀ tó fi jẹ́ worker, tó fi fi ẹlẹ̀ tó fi jẹ́ regular comer, tó ní "The Lord is good," tó ní "Mommy, you are looking fine," owó ọwọ́ ẹ̀ ló target ni. Tó ti mọ̀ pé tóun bá ti sọ fún ẹ jù, ó ń lọ. Tó bá lè ti lọ, àwọn pásítọ̀ kan náà wà tí ò ní sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tó ń máa lò dáa. Ṣùgbọ́n ẹ má jà tanra wa jẹ, ẹ̀yin ọmọ Ọlọ́run. Tí a bá fẹ́ kọjá sí òdì kejì níbi tí ẹ̀rí wà, tí a bá fẹ́ kọjá sí òdì kejì níbi tí experiencing the power of God wà, á ní àṣejù báyìí lọ. Ìta ṣe ìṣì kéré. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Àwọn kan wà nígbà tí Bíbélì, wọ́n fira wọn jì fún Ọlọ́run, Ọlọ́run sì ṣiṣẹ́ àrà àtiṣẹ́ ìyanu. Ẹ apá kìíní àdúrà nìyẹn o. Ìwọ ló máa lọ bá Ọlọ́run tí wàá jẹ́wọ́ tán pátápátá. Ẹ ìyàdúrà yẹn kì í ṣe kan tán gbà ní open space. Wàá jẹ́wọ́ tán pátápátá. Padà ronú ìrìn àjò ẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kémi náà padà lọ ronú ìrìn àjò mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ká sọ fún Ọlọ́run pé Olúwa, báyìí ọ̀rọ̀ fẹ́ kó wá kó wá bọ́tò. Ọ̀rọ̀ kan wà tó wà important o. Jésù sọ̀rọ̀ yẹn ló sọ ní sin no more. Tá a bá ti ṣèyàn tán, ká má padà mọ́, ká má padà sẹ́yìn mọ́, iwájú ni ká máa wò. Abẹ́rẹ́ apá kejì la fẹ́ gbà yìí. Àdúrà kan péré ni o. Tí n bá pè fún ẹlẹ́ẹ̀mẹjọ, àdúrà kan péré ni màá pè wá. Sẹ́rí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ṣẹ̀ sí ara àti ẹ̀jẹ̀ Jésù, ìdáríjì kìíní yẹn dẹ̀ ó dẹ̀ nira. Ẹni lẹ́yìn ìgbà tá a ti ṣẹ̀ tán, tá a ṣe gbogbo ẹ̀ tán, a bá wọnú ṣọ́ọ̀ṣì lórí pẹpẹ, ìgbà mi àṣẹ táǹsì yẹn á máa jó báyìí, ọ̀run á máa sunkún ni pé why, why? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ ti rí ìran yẹn. Àdúrà tó fẹ́ kó gbà ní wà ní Olúwa, Olúwa, ẹ gbà mí lọ́wọ́ ẹ̀bi ara àti ẹ̀jẹ̀ yín. Deliver me from the guilt of your body and your blood. Pé Olúwa ṣàánú fún mi lónìí, gbà mí lọ́wọ́ ẹ̀bi ara àti ẹ̀jẹ̀ yín. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run ayérayé, a gbàdúrà. Olúwa Ọlọ́run ayérayé o, gba àwọn ènìyàn wọ̀nyí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ àti ara yín. Ní orúkọ Jésù ló ẹ gbà wọ́n lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ àti ara yín. Olúfa Bíbélì ló sọ bẹ́ẹ̀. Olúfa tí àìsàn àti ikú fi pọ̀ lọ báyìí láàrin wa. Olúwa ẹ gbà wá. Olúfa tí ìfàsẹ́yìn fi pọ̀. Olúfa tó dàgbẹ́ ìgbọ́ àdúrà mọ́. Olúwa ẹ ṣàánú wa, Olúwa ẹ ṣàánú wa. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Jọ, mo fi Ọlọ́run bẹ́ẹ̀, má jẹ́ kí ẹnikẹ́ni bà yé ẹ jẹ́. Ṣe rí church lónìí, ó ti di enterprise, business enterprise ni. So pé wọ́n kò síjọ́ tí wọ́n máa sọ fún ẹ pé Madam, wá, ẹ̀yin ọ̀mùtí, ẹ má mu mọ́ o. Ẹ̀yin báyìí, ẹ má ṣe báyìí mọ́. Ẹ̀yin alágbèrè, ẹ má ṣàgbèrè mọ́ o. Ẹ̀yin tẹ kò sí ọ̀tá máa sọ fún ẹ bẹ́ẹ̀. Wo, pásọ̀ mi ló máa encourage. Àní mummy kan sọ fún mi pé bá òun lọ, òun àwọn lọ bá pásítọ̀ fún ìṣòro. Pásítọ̀ wá sọ fún wọn, àbí mi ti sọ ni, pásítọ̀ wá sọ pé ìṣòro yìí o, a ò lè jókòó ti àdúrà, kò lè sọ àfi tó bá gbọ́ Ògún. Bẹ́ẹ̀ ni ní Nàìjíríà wà ní lẹ́kọ̀ọ́, wọ́n ní àfi tí o bá bọ Ògún, tó o bá bọ Ògún. Ṣé Èkó náà ní àbí Òṣogbo? Òṣogbo, bẹ́ẹ̀ ni, wọ́n ní Òṣogbo ní Nàìjíríà wà yìí, àfi tó o bá bọ Ògún. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tó ní pásọ̀ lòun tó lẹ̀ ní chọ́ọ̀chì tó ní àfi kó o bá bọ Ògún, ṣé kò mọ̀ ni? Ó mọ̀, ó mọ̀. Téèyàn bá bu òkèlè báyìí, ẹnu lèèyàn fi sí. Kò sí ọmọ kékeré kékeré báyìí tó bá mú síbí, ó máa fi sẹ́nu ni. Ẹ sister, brother, pásítọ̀ yín mọ̀ dáadáa. Ẹ pásítọ̀ yín mọ̀ dáadáa pé àdúrà ẹ̀ ò lè gbà, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ṣùgbọ́n kò ní sọ. Ìdí tí òfin ní sọ ni wípé owó àpò ẹ ló wá. Béèrè tí wọ́n fẹ́ béèrè ni pé ta ló wá ṣàìsàn báyìí? Ta ló ń struggle? Ṣé pásítọ̀ ni? Ẹ̀yọ̀ ta láyé ò tẹ̀síwájú? Ṣé pásítọ̀ ni? Jẹ́ kí n sọ̀tọ̀ fún ẹ, àìdá káyé ọmọ ìjọ tẹ̀síwájú àbí kò tẹ̀síwájú, ayé ìjọ máa tẹ̀síwájú, ayé pásítọ̀ á lọ wájú. So it's either you accept it now or you go along with the flow. Ṣùgbọ́n mo gbàdúrà pé o ní ètò àtijọ́ bẹ̀rẹ̀ yìí, wàá ṣeré lórúkọ Jésù Kristi. Wàá tún àdúrà yẹn gbà. Mo sọ fún àdúrà kan péré ni o. Mo ní mo fẹ́ kó tẹnu mọ́ o pé Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ yín, gbà mí lọ́wọ́ ẹ̀bi ara yín. Ẹ̀jẹ̀ àgbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé o, Olúwa, gbà àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ àti ara yín. Olúwa, gbà wọ́n lọ́wọ́ ẹ̀bi ara àti ẹ̀jẹ̀ yín. Olúwa, gbà wọ́n. Olúwa, gbà wọ́n. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wo, ẹ̀yin worker, ẹ̀yin worker káàkiri àgbáyé nínú ìjọ gbogbo, pásítọ̀ mọ̀ pé ò qualify. Gbà mo sọ fún ẹ, pásítọ̀ ẹ ó mọ̀ pé ò qualify láti ṣe worker ní church níwájú Ọlọ́run. Ó mọ̀ dáadáa. Ìsìlá kò jẹ́ pé standard tiẹ̀ gan lò tàbí tiẹ̀. Jẹ́ kí fún ẹ ní àpẹẹrẹ àwọn ẹnìkan tí mo mọ̀ dáadáa. Inú ó ṣẹlẹ̀ ní ìjọ wa kan ni. Ṣẹ̀rí bàbá yìí, ó kọ̀ pé wà níjọ́ kan pé káwá lọ gbàdúrà wa, pásọ̀ bíi mẹ́fà. Ó ní káwá lọ gbàdúrà sí irinṣẹ́ tán rà yẹn, millions ó ní wọ́n ra irinṣẹ́ yẹn, pé òun fẹ́ ṣí. Nígbà tá a débẹ̀, àwọn senior pastor wa ti wà wájú, àwa pastor yòókù akáwọ́pọ̀ sẹ́yìn, àlejò àti máa ṣàmì àgbàdúrà gan. Èfèdèfọ́ lọ bí rẹ́rẹ́, bàbá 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 bàbá, àsọtẹ́lẹ̀ lọ bí rẹ́rẹ́ yẹn, millions tá a máa wá láti iléeṣẹ́ yìí. Wọ́n kàn ló yá o, ẹ ṣáná sí káàbù máa ṣiṣẹ́ ṣiṣẹ́. Wọ́n ṣáná sí báyìí, máa ṣiṣẹ́ wọ́ọ́, àfi gbà gbọ́ gbà olùkàkù afẹ́rẹ́gẹ́, machine yẹn blow dànù. Ha, ẹ wo bó ṣe blow yẹn, máa yẹn bú sẹ́kúnlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé n tó blow yẹn, tó máa fẹ́ repair ẹ̀, bí wàá tó ṣe rà, tó ṣe lọ́ra machine míì, nítorí pé kó wọn ò lè ṣe é bí wọ́n máa àyà kan gbóyìnbó wá tàbí kan dá padà sí wọn ti rà. Kábẹ̀sì gbàdúrà, Olúwa ṣàánú wa, Olúwa ṣàánú wa, Olúwa ṣàánú wa. Kí ló ṣẹlẹ̀? Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wá ń sọ ogun ayé ni, àwọn kinní kan ni, àwọn kinní kan ni. Wẹ́ bàtà wọn wà ní ìpàdé, wọn ní Adéọ̀sùn, kí lẹ rí sí? Mo ní ẹ̀mí Ọlọ́run bá mi sọ wọn kan o, ṣùgbọ́n mo jókòó, mo wo sàkún ọ̀rọ̀, mo rí pé torí pé àwọn daddy wa ìwọ́kà ni wọ́n, òun ló yẹ kí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí wọn. Wọ́n ní kí n ṣáàwò, mo ní ẹ má bínú, tó àwọn ìránṣẹ́ lọ́rọ̀ kú wa bẹ̀ kò ṣèrò ń bẹ̀. Mo ní ẹgbẹ́ ẹ̀ ṣòótọ́, iṣẹ́ tá a fún yín ẹ̀ ṣòótọ́. Máa yẹn jẹ́ pé ọ̀hún ti bẹ́ẹ̀, kò kúkú fi kankan bò mọ́. Ó lẹ́ẹ̀bí mi kọ́ ní pásọ̀ ló kó bá mi o, pásọ̀ ló kó bá mi. Akápò oní treasurer church wa, akápò ẹ pásọ̀ ló kó bá mi o. Ó ní ẹ mọ ìgbà tó máa wá ipe kò mówó wá, kò ṣe kíní kan gbà tó ìjọ kan tó ń complain ní pásọ̀ náà sọ pé ìwọ náà máa tó bá ti béèrè 1,000 lọ́wọ́ ẹ̀, ìwọ náà mọ́ 100, ìwọ náà mọ́ 100 yẹ, mọ́ 100 yẹ, má worry, kò lè tó bẹ́yẹn, owó church ìwọ náà la máa ná. Abẹ́rẹ́ bẹ́yẹn bí pásọ̀ ṣe ń yọ tiẹ̀ tó ti kó pásọ̀ báyìí, ìwọ náà ń yọ tiẹ̀. Pásọ̀ ti kó bá tó tọ́. Ìṣẹ̀lẹ̀ yẹn títí mo fi kúrò ní agbègbè yẹn o, tí mo fi kúrò ní ìjọ yẹn o, máa yẹn ò pè ní mọ́. Ìjọ má jẹ́ kan kó bá ẹ. Ó mọ̀ pé ò qualify bí worker tó ń ṣe, ṣùgbọ́n ó ní ìdí ẹ ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Jọ tó bá tí wọ́n bá mọ̀ pé iṣẹ́ tá a fún ẹ nínú church, ó mọ̀ wípé o ní àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ kan, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́, fi iṣẹ́ wọn lẹ̀ kó lọ bá Ọlọ́run pàdé ná. Jẹ́ kí Ọlọ́run gbàkóso ẹ̀ ná. Wo, wọ́n á lo standard fún ẹ dáadáa. Wọ́n á sọ fún ẹ pé kò need, ó yí Ọlọ́run náà máa sọ fún ẹ.
Kò yé Ọlọ́run o. Jẹ́ ká sáré sọ fún Ọlọ́run, jẹ́ ká sáré sọ fún Ọlọ́run pé, "Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Ah, gbà mí lọ́wọ́ ẹ̀bi ara yín." Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé o, Olúwa, gba àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́ ẹ̀bi ara àti ẹ̀jẹ̀ yín. Ah, Olúwa ṣàánú, Olúwa ṣàánú lónìí, Olúwa ṣàánú lónìí. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àwọn máa dúpẹ́, a máa yìn lógo, àmà pẹ́pẹ́ fún yín, torí pé ṣé, torí pé àmì yín bẹ láàyè. Bàbá, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run, Olúwa gba ìyìn wa. Bàbá, àtúndé o, àti bá àwọn èèyàn wọ̀nyí sọ̀rọ̀, àti gbàdúrà nípa iṣẹ́ tí ẹ̀mí yín wá ṣe láti fi òye ẹ̀ṣẹ̀ yé wa, láti fi òye òdodo yé wa, láti fi òye ìdájọ́ yé wa. Lórúkọ Jésù, Olúwa ṣí àwọn èèyàn níyè lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn ẹ̀tàn, gbogbo àwọn irọ́, gbogbo àwọn iṣẹ́ ìránṣẹ́ tí ò ní kankan ṣe pẹ̀lú orúkọ yín nínú ayé wọn, lórúkọ Jésù, Olúwa jó dànù. Mo gbàdúrà pé láti òní lọ, ìrírí Ọlọ́run pàṣán lórúkọ Jésù kò bẹ̀ sí rí lórúkọ Jésù Kristi. Ògo Ọlọ́run fara, agbára wà láàyè rẹ̀ ó ṣiṣẹ́ fún ọ. Àwọn àdúrà tó gbà lẹ́yìn àdúrà yìí, lórúkọ Jésù, ọ̀run yóò gbọ́, Ọlọ́run yóò sì fi ìyanu bá ọ lò. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ tiẹ̀ mímọ́ kó máa bá wa lọ, kó gbọ́ àdúrà rẹ. Nígbà táwọn padà dé ní ọ̀sẹ̀ tó bọ̀, mo gbàdúrà, ẹ̀rí rẹ yóò pọ̀ jù báyìí lọ. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.